Ẹ̀ka Adéṣálùjọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà, àlùjọ ni.
Yes sir, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ ọpọlọ náà wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín mà, àmín mà, àmín mà.
Ṣé rí Sọjí yẹn, olórí burúkú ní, dálérú dálérú ni. Gbà tí èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn ní àná, inú mi bàjẹ́. Nǹkan tó inú mi fi bàjẹ́ ni pé ó ní owó ọmọ tí wọ́n ń fún Sister Kwame. Ó bẹ̀ lọ́wọ́ lady yẹn pé ṣé wọ́n ń fún un níbẹ̀. Mo wá jókòó, mo wá ronú lọ sí Nàìjíríà, fáwọn tó wà Nàìjíríà, ọ̀rọ̀ wọn ò ju owó lọ. Ó lójú ẹni tó máa ní ọpọlọ yìí pé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí ń sọ, wípé ọ̀rọ̀ wèrè ló ń sọ, kó fẹ́ da lérú ni. Ṣé ẹ mọ̀ pé lady yẹn tó pẹ́ mọ́ lady yẹn, àmì ìmọ̀ bí ọpọlọ ẹ ṣe tó mi ìdẹ̀mọ̀ bóyá òun náà lajú, because wọ́n pẹ́ tí ò lajú, bí àwọn Nàìjíríà ṣe máa ń béèrè owó lọ́wọ́ àtàwà nílùú òyìnbó, wọ́n ṣe máa ń sọ pé ọ̀rọ̀ owó, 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 ó lè máa rò pé kò fóun lára owó ọmọ òun. Tó láàárọ̀ tí mo wá rí fídíò tí Sister Kwame ṣe tó ló fẹ́ dá ọmọ yẹn padà, ah, nítorí àná inú náà bí èmi náà wípé, ah, ẹ wo rọ̀wẹ́ pé tí bí pé náà mo lè dán ọmọ yẹn padà náà, pé kí ni gbogbo nonsense ló lówó yẹn. Ẹ tó bá ti sáwọ àmọ̀kan tá à ń sọ lórí €200 àbẹ́ lọ́lọ́ fún wọn ní Germany bẹ́ẹ̀ yẹn, èló lówó ọmọ ìyá, ọmọ á jẹun, ìyá look after ọmọ, ọmọ á jẹ tí yàn rà jẹ gan tí yàn rà ní ìlú òyìnbó tá a wà, kò ṣòwò kékeré. Tí a bá ṣe owó yẹn sí náírà, owó yẹn níyì. UK lèmi wà. Tá a bá ṣe sí náírà, òun ni owó yẹn ní kò ní iyì kankan níbi tá a bá mú wọ store, gbogbo afẹ́ jẹ African food la fẹ́ ra nǹkan, owó ni. But lásìkò mi wá fi àsìkò yìí rọ Sister Kwame kọ́ jọ nítorí Ọlọ́run, torí ọ̀rọ̀ yẹn gan pàtó tún dòní, mo tún pe ọ̀rẹ́ mi, kọ̀rẹ́ mi ò kí n wo fracas, mo tún fi ọ̀rọ̀ yẹn lọ, kò láìka àwọn tó wà lórí fracas, mo tún fi ọ̀rọ̀ pé nǹkan báyìí tó ṣẹlẹ̀ pé kò máa ń bú mi ni nǹkan tí mo tún gbọ́. Ọ̀rẹ́ mi ẹni ọmọ abẹ sister yẹn náà yìí pé lórí burúkú ni bọ̀bọ́ yẹn, pé kọ́ jọ nítorí lọ, kọ́ má da ọmọ yẹn padà, kọ́jọ́ ti ṣe oore yẹn, kọ́ jọ, because ìlú yẹn ò easy. Nàìjà tá a tó wò yẹn kò easy. Èmi náà lọ́mọ ní Nàìjà àti mú wọlé fún mi ó dogun. Mo wá láti sọ sórí ẹ má bínú pọ̀rọ̀ mi kò mú láti sọ sórí kan fọ́ọ̀rẹ́ mi tí mo pè lọ́sàn-án yìí. Mo ní sister mi kan, wọ́n ti wà nílùú UK yìí fún over 30 years. Mo ní mo rántí ọdún 15 years ago, wọ́n mú ọmọ first born wa wá sílùú yìí. Wọ́n wá ní wọ́n ń béèrè ìwé ọmọ yẹn. Ọmọ yẹn lò 2 years nílùú yìí ní UK bíi. Èyí sister mi yẹn, ó mú ọmọ yẹn, ó dá padà sí Nàìjíríà. Wọ́n ní ewu sister tèmi tó ti wà òkè ju Kwame yìí gan ló ń gbà náà. Mo ló mọ sister ti wà, ó dá padà. Mo ní wá orúkọ Kwame pẹ̀lú ọ̀nà gbogbo ọ̀nà tó ní wọ́n gbà. Mo ní mo gbé e fún un. Mo ní mo gbé e fún un, mo gbé e fún o, mo gbé e fún un. Èèyàn ni ó ṣe máa ń sọ pé Ìjẹ̀ṣà kò kí n carry last. Èkìtì lèmi náà tó bá ti ń sọ, èmi náà sọ pé Èkìtì gan àkárí last. Mo gbé e fún un, mo wá bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, mo forí màmá wọn yẹn bẹ́ẹ̀, mo forí ẹlẹ́dẹ̀ ọmọ kékeré yẹn bẹ́ẹ̀, mo forí gbogbo àwọn obìnrin bẹ́ẹ̀, mo forí gbogbo àwọn obìnrin tá a wà nílùú òyìnbó, mo fi bẹ́ẹ̀ tá a ní ọmọ ní Nàìjíríà, kó jọ torí náà kó fi ọmọ yẹn sílẹ̀ sí ọ̀dọ̀ ẹ̀. Ọlọ́run ọba tó ń fún ẹ̀dá lẹ́sàn-án, kò sẹ́ tó lè sọ̀yàn lóore. Èmi mo mọ owó tí wọ́n fi mú first born mi wá sílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ pẹ̀lú yín. Èmi mo mọ ìrora tí mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń bì. Èmi mo mọ iye owó torí pé ó ti di adult. Gbogbo wọn refuse gbọ́dọ̀ tó fẹ́ gbà, ọ̀tá fẹ́ gbà báyìí, owó ló já sí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, gbogbo tó bá gbọ́rọ̀ wá lálẹ́, mo bẹ̀ wọ́n torí Ọlọ́run. Mo fi gbogbo rẹ̀ dá gbogbo àwọn obìnrin, ìyàtọ̀ obìnrin jẹ́ pọ̀, mo fi orí ẹ̀dá gbogbo wa bẹ̀ wọ́n, kó fi ọmọ yẹn sílẹ̀. Ọ̀nà á wà pẹ̀lú ọ̀nà àtọ́jú gbogbo àwọn ọmọ wọn náà, ọ̀nà á wà pẹ̀lú ilé wọn ò ní dàrú. Ìsọ̀jù bẹ́ẹ̀ lọ, bàbá mi, ọ̀nà á wà pẹ̀lú ẹ̀yin. Ẹ ṣé gan, ẹ kú ètò.
Mo kí mo gbà yẹn lólùfẹ́ wa o, ẹ bá ń dúpẹ́. Tèmi dayọ̀, tèmi dire o. Mo níyà o, ìyá alálùbáríkà Esther ọmọ Abọ́dẹrìn, ikú ò ní pa ọ́ fún mi, kó o bá mi ìṣàmì o. Ìyá wa, ẹni tó bá ní jẹ́ ikú ni ó kú, èèyàn tó bá ròbí sẹ́ ibi kó lọ bó ní tòun o, kíní kò má ní ṣe é lọ́lá Ọlọ́run ọba. Ẹ bá ń tọ́jú Dorcas alálùbáríkà Adéyínká, mo ń kí yẹn o, first lady, mo ń kí yẹn o, first lady mo. Ẹ bá ń kí Dorcas, ìyàwó àlùjọ sí kí òun yẹn. Ọmọ dára ó dẹjọ́ ìbàdí àrùn mẹ́lẹ̀ yẹn o, ó jẹ́ Dorcas, mo kí ẹ o. Ẹ òun àlùjọ ọmọ màmá ẹ sábọ̀ ni o, ẹ sàmọ́nì ni o, tewétegbò o láǹtà lọ́rọ̀ tiwa.
Àǹtí ṣe bó sọ pé ò ṣe ni ìgbà tó gbọ́ pé mo di ọmọ ìyá Esabod, ó wá ń pè mí, ó lọ flash nọ́mbà mi. Ṣó mọ̀ gbára báríkà lèmi tẹ̀lé, tó bá tẹ̀lé màmá dandan ni kí wọ́n gan gbáre. Ẹ̀yin tèmi, ẹ má sọ pé ò gbọ́ ọmọ ìyá Esabod. Ẹ̀yin tèmi, ẹ má sọ pé ò mọ èmi lọmọ ìyá làṣà bí o. Ọkọ Dorcas o, first lady náà ni ẹ. Èmi lọmọ Ìbàdàn, èmi lọkọ Ìbàdàn o. Ẹ ò rí nǹkan, ẹ ò rárá tí mo dá. Ta ló dé eléyìí rí o? Kò sẹ́ni tọ̀hún ṣe o. Ọlọ́run ló fún mi dá. Má lọ máa threaten mi o. Bọ̀dá, ẹ má lọ máa jowó àlùjọ. Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ní kí níyàá nìbàdàn, kí tún níyàwó nìbàdàn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Èmi ọkọ Dorcas. Gbogbo ẹgbẹ́ ọdún nation wọ́n fọwọ́ sí lọ́tún lọ́sí o. Wọ́n lálùjọ Síkírù la fẹ́, òun nìkan ló lè fẹ́ Dorcas fún wa. Àwọn ẹgbẹ́ ewé nation, àwọn kan sáyìn sí o. Wọ́n láìdé Síkírù nìkan lọ wọ́n fẹ́ o. Òun nìkan ló lè ṣọkọ first lady. Iṣẹ́ ti gbọ́, ẹ̀yin ọkùnrin, ẹ má lọ gbórí síbẹ̀, ẹ má lọ gbórí síbẹ̀, ẹ àfàjà o. Ẹ fìyàwó mi sílẹ̀ ẹ o. Ẹ wọ ọmọ ẹlẹ tí mo ń wò yìí, ojú ọmọ tí mo ti fẹ́ rí, ó jọ boss lady yìí o, ó jọ first, ó jọ Dorcas, ohun tó fi ṣàìpọ̀ ogun. Ó ṣàyàbí àlábí sí baby pumping nìbàdàn. Ẹ filẹ̀ ẹ fún mi o. Ẹ jẹ́ àwọn lórí ètò yìí. Ó yá, ó yá. Hello.
Hello?
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́.
Yes ma, orí ètò lẹ́wà.
All right. Mo fẹ́ bá yín dá sí yẹ̀yẹ̀.
À ń gbọ́ yín.
All right. Mo máa bẹ Kwame Debbie ń pé kó jọ̀ọ́, kó dáríjì àbúrò rẹ̀, kó jèbùrẹ́, kó má jẹ́ kí plan Sọjí kó ṣe lórí family wọn. Again, there is one very, very vital point tẹ́nìkankan ò tí ì pick out. There is more to it than in tower and read on the surface. Mo máa bẹ gbogbo àwọn family wọn kan pé Debbie àtàbúrò ẹ̀. There is something going on. Kò ń ṣe ti Sọjí tẹ bá rí gbogbo in tó ń sọ, ṣó ti yé ẹ? Kò ń ṣe in tí Sọjí ń ṣe nìkan. There is something ní ìròǹpá àárín òun pẹ̀lú àbúrò náà ó dán mọ́ránmọ́. So kí mo rọ gbogbo àwọn family wọn kán pè wọ́n jókòó, kán lè bá wọn settle ẹ̀, torí à lè máa bẹ̀bẹ̀ on our behalf. If there is more to it, kò sí o mọ̀ Debbie ò ní wá síta láti wá máa sọ ọ̀rọ̀ family ẹ̀ pọ̀. Mo máa bẹ gbogbo àwọn àgbààgbà family Debbie tí wọ́n bá ń wo ètò yìí ń pé kí wọ́n pe àtẹ̀gbọ́n àti àbúrò, kí wọ́n pè wọ́n, kán rọ̀ wọ́n, kán dẹ̀ bẹ̀ wọ́n, kí àbúrò náà kó bẹ ẹ̀gbọ́n ẹ̀ òun ò ní ṣe irú ẹ̀ mọ́, kán dẹ̀ dárí jinra wọn, kán move on. That is all I wanted to say anyway.
Ẹ ṣé gan nìyá wa, ẹ ṣé gan náà.
Hello.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ ti wà lórí ètò mà.
Ẹ jọ̀ọ́, Uncle Alujo.
Mà.
First time tí máa pè sórí show rè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún Sister Kwame. Ó jẹ́ ká wò ó báyìí, àgbàlagbà, nítorí mọ́mì wọn, kò sí nǹkan méjì. Ìdùnnú òun nìkan ló ń jẹ tágbà máa ń jẹ. Tó bá jẹ́ pé ó ṣẹ̀sì side ọ̀dọ̀ tèmi náà, ìgbésẹ̀ tó fẹ́ gbé lèmi náà máa gbé. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá mi ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi náà ni. Nítorí tí kulé ò bá pa ni, tòde ò ní wọlé.
tòde ò lè
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí nǹkan méjì, ìyá wọn ti dàgbà, ìdùnnú nìkan ló ń jẹ àgbàlagbà. Kí wọ́n má jẹ́ kí àwọn kúkú àìtọ́jọ́. Ìfẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yẹn láti ilẹ̀ pẹ̀pẹ̀, ọmọ tẹ́tí tọ́ látọdún 4, kò ń ṣe nǹkan tó rọrùn. Kò ń ṣe nǹkan tó rọrùn rárá kéèyàn gbé ọmọ látọdún 4. Ìgbà yẹn gan ni ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi fi àkókò yìí mo fi rọ̀ wọ́n. Èmi gan wà nírú situation bẹ́ẹ̀ náà. Ẹ lè fi ọmọ yẹn sílẹ̀ nírú sìn. Ṣẹ́rí Sọjí, gbogbo ala ti mọ̀, aláyé ń rún bíi newspaper ni.
Bíi gúgúrú.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, aláyé ń rún bíi newspaper ni. Ṣe rí ẹni títí ẹ ti bàjẹ́, kéèyàn má jẹ́ kó lọ́nà tòun ni. Tó ti yẹ yín? Èèyàn máa lé ẹ lọ́yọ̀rọ̀ lọ́nà kó tó fọ̀bọ̀ wá bá ẹdìyẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá wọn lèmi wà after. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àtàbúrò wọn. Wọ́n ní ẹ̀tọ́ láti take decision wọn because àwọn náà wọ bàtà, àwọn náà mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. There is more to it, nítorí ìwọ mọ Sọjí tẹ́lẹ̀, kò yẹ kó gbé fóònù ẹ̀ rárá. But ẹ jẹ́ ká ìjọ wá wò ó, ìyá wọn ń kọ́. Wọ́n ti jọ́mọ àrídùnnú fún ìyá ní agbára Ọlọ́run, wọn ò ní dohun àrípa ìyá lẹ́kún lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Kí wọ́n jọ, kí wọ́n ro tìyá yẹn, ọjọ́ alẹ́ ni màmá wà, kí wọ́n má jẹ́ kó fi ìkorò ìdààmú kó fi lólé ayé wọn. Ṣẹ́rí bí Sọjí ṣe wà yẹn, gbogbo ala ti mọ̀ èṣù ni. Mi ò pè sí orí ìṣòrí ní ayé mi, but kínní ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. Ọmọ kékeré yẹn lèmi wà after o, ọmọ ọlọ́mọ, ọmọ ọdún 12, ibo ni kò ti bẹ̀rẹ̀? A sì láwọn ọmọ tó jẹ́ pé à ń wá bá ṣe fẹ́ mú wọn kúrò nù wàhálà Nàìjíríà. Tí ọmọ yẹn bá wá tún padà sí ibi tó ti ń bọ̀, ìṣẹ̀dá ọmọ yẹn gò ní fire fún Sọjí.
Bẹ́ẹ̀ ni o, kò tẹ̀lé fire fún báyìí náà.
Mo bẹ̀ wọ́n kí wọ́n má dá padà sẹ́sẹ̀ àárọ̀. Kí wọ́n má dá padà sẹ́sẹ̀ àárọ̀. Kò sí iye tíjọba lè fún èèyàn wípé wọ́n fi ń fún àwọn abiyamọ lówó, kò tó owó téèyàn ná lórí ọmọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ọmọ ọdún 4, wọ́n sì máa nùdí fún un, wọ́n sì máa mú lọ sí school, ẹ̀ mú lọ láàárọ̀ kindergarten, ẹ̀ mú lọ tó bá já láago 3 bíi tọ̀dọ̀ wá bíbà aago 3, 3 hours, wọ́n máa ṣèyẹn fún bíi ọdún kan ná.
Ọmọ á tún jí lóru.
Sọ́dún 2, ọmọ yẹn gan lè mú ìyá ẹ̀. Ẹ bá mi bẹ̀ wọ́n nítorí ìyá wọn, kí wọ́n yáfì ọmọ yẹn.
Àwọn náà ń gbọ́, wọ́n wà lórí ètò, wọ́n ń gbọ́ yín.
Kí wọ́n dẹ̀ fi òfin sílẹ̀ fún màmá ọmọ yẹn. Anytime tí wọ́n bá ti pè, tó bá ti gbé call anybody, gbogbo ẹ̀ náà la máa tún padà gbọ́. Jọ, nítorí Ọlọ́run, kóníkálukú pín gàrí lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ọlá màámi ló jẹ́. Ọlá màámi òun ló jẹ́. Àwọn òmòdì ọyàn òdì láyà ìyá wọn. Sọjí ti mú ọyàn òdì láyà ìyá tiẹ̀ ni.
Allahu Akbar.
So ó di dandan kó gba gbogbo nǹkan tó bá rí jẹ́. Èṣù ni wọ́n. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wàrà téèyàn ní lọ́wọ́, wọ́n ṣetán láti yí mọ́ yẹ̀pẹ̀.
Ọmọ àṣetánì.
Ẹni títí ẹ ti jóná, kó má jẹ́ kó koná mọ́ tiwọn. Ẹ bá mi bẹ̀ wọ́n nítorí màmá wọn ni.
Ẹ ṣé gan ni.
There is more to it, but àwa ò need láti go into it. A fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí wọ́n ro tìyá wọn, kí wọ́n dẹ̀ ro ti tọmọ yẹn. Báwo lọmọ yẹn ṣe fẹ́ fi kan wá sọ fún yín pé you are going back to your mom?
Ah.
Ọmọ yẹn kọ́kọ́ béèrè pé which mom?
Nigeria, Nigeria, no light, no road, no security, no food.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ṣọ́mọ tó ti ń jẹ crisps, ibo ló ti fẹ́ rí crisps ní Nàìjíríà?
Ah. Á ṣéǹjì láàrin ọ̀sẹ̀ kan.
Ibo ló ti fẹ́ rí? Àbọ̀mọ tó ń jẹ jollof rice lásìkò tó fẹ́ jẹ, wàá jẹ jollof rice, wàá fi chicken sí. Ta ló fẹ́ fún ní jollof rice ní Nàìjíríà? Wàá jẹ rice àtọbẹ̀ àbí kò jẹ rice àtòróró? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni ma.
Ẹ pé.
Yes ma. Mo fi àsìkò yìí recognize brother mi alálùbáríkà Aṣípa Túbọ̀sún Martins. Mo kí yín gan ni, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin alálùbáríkà tí ẹ wà lórí ìkànnì látàárọ̀, mo kí yín, ẹ ṣeun gan ni. Ìyá wa yìí pé ẹ jẹ́ kí a gbọ́kànlé wọn. Nọ́mbà tẹ́ máa pè sí 08028394626, that is our number. Ẹ wo orí péjì wa, WhatsApp call wa nìyẹn. Ẹ káalẹ́ mà o. Hello ma.
Hello.
Yes ma.
Ẹ káalẹ́ mà, orí ètò lẹ́wà mà.
Ẹ kálẹ́ o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ ètò tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́.
Ok ma, à ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín kákàkiri gbogbo àgbáláyé.
Ṣe rí, ẹ bá wa bẹ Kwame. Ó jọ̀ọ́, torí Ọlọ́run, kó fi ọmọ kékeré yẹn sílẹ̀. Kó ṣàánú ọmọ yẹn. Then àbúrò ẹ̀ tó ń bájà yẹn náà, kó má bá àbúrò ẹ̀ jà. Ọmọdé ló ń ṣe é, kó forgive ẹ̀. Torí later, ó dàbẹ̀ pé ńgbà táàbùrò ẹ̀ understand pé ó dàbẹ̀ pé bọ̀bọ́ yìí ó ń ṣe nǹkan kan nàbó fẹ́ kó bá òun ní bí aṣọ yẹn sọjí, ọmọ yẹn caution ara ẹ̀ later.
Bẹ́ẹ̀ ni.
So ẹ bá bẹ Kwame, kí Kwame jọ kó fi ọmọ yẹn sílẹ̀. Ṣé wàá rí Sọjí? Ah, mi ò rí ọkùnrin tó useless tó Sọjí rí níjọ́ tí mo ti ń rìn láyé mi. Mo sọ̀rọ̀ láti lo statement pé useless. Mi ò tí ì rọ́kùnrin bẹ́ẹ̀ yẹn rí níjọ́ tí mo ti ń rìn láyé mi. Ọkùnrin wà kó máa ṣe kóbókòbó, kó máa dà lúrú, kó máa pélé onílé kiri, kó máa wádìí àwọn èèyàn. Ah, ẹjọ́, Sọjí ò ní ojú tì. Níjọ́ tó ti ń pín ìtìjú, gbogbo ibi tí ìtìjú wà ní Sọjí wà, kò lójú tì rárá. Kí ló dé? Ṣé wàá ráwọn tó tẹ̀lé Sọjí, wọ́n máa ti Sọjí pa ni o. Ìlú máa jó lọ, mò ń wẹ̀ yẹn lọ́lù fún Sọjí.
Ọmọ àti dẹ́wọ̀n ni.
Ìlú máa jó lọ, mò ń wẹ̀ yẹn lọ́lù fún. Wàláì, kí ló dé? It's so evil, ó ti wà evil jù. Tó bá dé ìyá lọ gbé Báìbù rọ́, ká lóun kò ti Báìbù.
Ìyẹn kẹ̀, èṣù lẹ́yìn mọ̀ pé èṣù ló mọ Báíbù jù.
Ohun tó máa ń sún mi pẹ̀lú àwọn ẹlòmíì.
Màámi, èṣù ló mọ Báíbù jù.
Sún mi pẹ̀lú àwọn ẹlòmíì tó ń kò ti Báìbù rọ́ nìyẹn. Sáà, kí lẹ wí?
Mo ní èṣù ló mọ Báíbù jù.
Kí lẹ wí?
Èṣù òun ló mọ Báíbù jù.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn followers Sọjí, gbogbo tí Sọjí ń ṣe fún àwọn èèyàn yìí, àwọn ọkọ ọmọ yín wá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àmì, àmì, ẹmú kan náà, ẹmú kan náà.
Gbogbo ẹni tẹ́ ń support Sọjí.
Ẹmú kan náà, ẹ má ṣe pé mọ́, ẹmú kan náà.
Ah! Sọjí ò ń ṣe abiyamọ, ó dẹ̀ lọ́mọ nínú ilé, ó dẹ̀ ń ṣe ìkà fáwọn èèyàn kiri. Mi tiẹ̀ fẹ́ gbọ́ voice ẹ̀, mi tiẹ̀ kí fẹ́ gbọ́ voice ẹ̀ létí mi rárá rárá rárá. Tó jẹ́ pé bí ìbàjẹ́ ṣá, ẹ wo woman tí wọ́n gbé lówó yìí, ìyá ẹ sábọ̀ tó gbé owó wọn.
A yìí ń gbé case ẹ̀ bọ̀ lọ́la.
Kí wọ́n ní big deal tó wà ní pé ó jiyàn lówó?
À ń gbé case yẹn bọ̀ lọ́la.
Ẹ́.
À ń gbé case yẹn náà bọ̀ lọ́la, tá a máa mú gbogbo àwọn àṣírí tó wà níbẹ̀ jáde.
À, kò burú. Mi pé ní ṣo anybody rí, mi dẹ̀ pé síbi kankan rí láyé mi. Mo folúwa búra, mo folúwa ṣẹ̀rí. First time tí mò ń pè láyé mi rè látọdún tí mo ti ń wo àwọn tó wà lórí media, social media.
Ẹ ṣé gan ni, ìyá wa, ẹ ṣé gan ni.
Ó ti yaka jù, ó ní láti lọ change. Ẹ wo ọ̀rọ̀ ọmọ Liz yìí náà, bó ṣe change gbogbo ẹ̀, ọ̀rọ̀ Fọlá. Ah, Sọjí ò bẹ̀rù Ọlọ́run o. Sọjí ò bẹ̀rù Ọlọ́run, torí mo mọ̀ pé mo wà ní ṣòyún, mo máa gbọ́.
Ó ń gbọ́. Ó ń gbọ́.
Lójú òkò kó lọ rorí ẹ̀ wò, kó lọ túlé ayé ètò. Lọ túlé ayé ètò. Irọ́ náà wọn tó ń tẹ̀lé ẹ, tó ń follow ẹ̀yẹ, irọ́ ló ń pa fún ẹ. Wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́ pátápátá ni. Ẹ́, wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́ ni. Ah, ẹ máa bẹ́ tó yín ní ṣọ́sà.
Ẹ ṣé gan ni, ìyá.
Olúwa gbàkóso.
Àmì mà, àmì mà, àmì mà.
Gbà.
Ọ̀rọ̀ rẹ o. Fún ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ wa, tó bá di ní ọ̀la, a máa gbé gbogbo ṣóò tí Sọjí dá sí lórí ọ̀rọ̀ màmá Esabod, bó ṣe pè wọlé, bóun àtọwọn ènìyàn ṣe sọ̀rọ̀, a máa gbé wá lọ́la, tá a máa ṣe analyst tó ní agbára lórí ẹ̀, tá a máa mú àwọn òtítọ́ kan jáde nínú àwọn ọ̀rọ̀ yẹn, tẹ́yìn náà dẹ̀ máa rí i pé bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Hello, hello.
Hello.
Ẹ káalẹ́ mà.
Hello. Ẹ káalẹ́ o, ẹ kú ètò o.
Olúwa ló ń tó, màámi.
Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣètò yẹn, ń ṣe lára mi ń bù máa ṣọ. Ń ṣe lára mi ń bù àmà ṣọ. Ń ṣe ni ká ṣáà bẹ Kwame. In fact, story ẹ̀, nígbà tí mo gbọ́ story ẹ̀, bó ṣe rìnrìn àjò ayé ẹ̀, ah!
Mo so love ẹ̀, mo credit ẹ̀ pé obìnrin bí ọkùnrin. Obìnrin bí ọkùnrin ni o. Ẹlòmíín wà ń lo òyìnbó more than 10 years kan, kò rọ opportunity àti mọ́mọ tó bínú wọlé débi ọmọ àbúrò débi kínní. Gbogbo àwọn tó wà lamẹ́ríkà ń bíbà, ṣáàrẹ́ ni tó gborí omi wọlé, ṣáàrẹ́ ni tó jẹ́ pé inú igbó ló gbà wọlé, táwọn kan ní ó gba Libya wọlé. Ibi ó bá rí ó gbà wọlé, ibi èèyàn bá rí kó gbà wọlé. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I'm a grandmother. Àwọn ọmọ àbúrò mi tó wà ní ìkíyà mi kí n tó wá sí US, ojoojúmọ́ ni mò ń dream pé kí n kó àwọn ọmọ yẹn débí. Ó sún ọmọ mi, ọmọ mi ní ìrònú àwọn ọmọ yìí ló já wà lọ́kàn yín, mummy, ẹ má worry, a máa kó àwọn ọmọ yẹn wọ Amẹ́ríkà yìí because, ah, mi lè imagine situation Nàìjíríà tá à ń gbọ́ lójoojúmọ́ yìí, orí ń fọ́ ọ̀yàn ni. So ń ṣe ní ká bẹ Kwame, ká jọ, kó jọ torí tọlọ́run. Kó jọ, kó jọ. Ó ti ń ṣe àṣebọ̀, ó ti ń tọ́ ọmọ yẹn bọ̀ láti 4 years. Ọmọ gan lè máa mọ̀ yẹ́ ẹ̀ mọ́. So kó má ro ìwà tàbúrò ẹ̀yìn, àbúrò ẹ̀yẹn mọ Sọjí dáadáa, torí mo gbọ́ ó mọ SOJ dáadáa. Ó stupid láti gbé call Sọjí. Kò sẹ́ni tó máa mọ Sọjí tó máa gbọ́ voice Sọjí tí ò ní mọ̀ pé Sọjí ló ń sọ̀rọ̀ yìí. Èmi ò mọrú Celestia àti Sọjí o, torí Sẹ̀lẹ̀ là wá. Èmi ò mọrú ọmọ olùṣọ́ àgùntàn tó jẹ́ o, torí àwa báwọn olùṣọ́ àgùntàn rìn, wọ́n dẹ̀ tọ́ ọmọ wọn, ṣùgbọ́n Bíbélì pé àwọn ọmọ Élì wà. Tó lára àwọn ọmọ Élì ní Sọjí. Tó kó jọ, ẹbí ò ní tọwọ́ Kwame bàjẹ́.
Àmín.
Kódà mo ti ń message ẹ̀, mo ti ń text Kwame, mo ti ń ṣe gbogbo ẹ̀. Kódà mo fẹ́ text Dorcas pé kó bá sọ̀rọ̀, kó jọ. Kò ní ṣàṣetì, á jèrè wọn.
Àmín.
Á jèrè wọn. Àbúrò ẹ̀yẹn ó stupid. She doesn't know what she's saying because ó mọ̀, kò yẹ kó gbé call ẹ̀. Inú ilé oníkálukú lóníkálukú fi ń jẹ èkútélé onídòdó.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ So Ọlọ́run á bá wa tó ẹbí wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ro ti màmá ẹ̀.
Ẹ ṣé gan ni ma.
She loves her mother so much.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Kó ronú màmá ẹ̀, kó jọ. Kó jọ.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan
Kó jọ, mo forí abiyamọ bẹ́ẹ̀. Kó jọ.
Ẹ ṣé.
Abiyamọ tòótọ́ ni. She is a good mother.
Yes, ma. Yes, ma.
Yes, she is a good mother.
Yes,
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn án lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á kún nípa.
Àmín.
So ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ́ẹ̀, ká bẹ́ẹ̀, ká bẹ́ẹ̀ ni. Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni ma.